Ẹnì kejì mi, ẹnì kejì mi, dìde, dìde! Ẹnì kẹta wá ti lọ. Ẹnì kejì mi, àkókò tó ẹ kó kú kọ́ rèé. Gbogbo wàhálà mi lọ́sàn-án, gbogbo ìdààmú mi lóru, gbogbo ìgbìyànjú mi lówùúrọ̀ kùtùkùtù, àkókò tó ẹ kó jèrè rẹ̀ lóde yìí, òun wá dé koríta ògo, ẹ̀mí rẹ̀ wá pin. Olódùmarè ọ̀gá ògo, gẹ́gẹ́ bí àdéhùn tó o bá mi ní òní, ní gbogbo ìgbà kí n má fi ẹnìkejì mi sílẹ̀, ní gbogbo ọ̀nà kí n má fi ẹnìkejì mi sílẹ̀. Ṣe bó kọ nínú ìwé rẹ wípé àánú ó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ rẹ? Jẹ́ káàánú rẹ ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Jẹ́ káàánú rẹ ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ẹnìkejì mi.
Òjìji ògo, bẹ́ẹ̀ ni, àánú a máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Orí ìtẹ́ ìdájọ́ ni èmi gbé ń ṣiṣẹ́, iwájú Olódùmarè ni èmi gbé ń wà lọ́sàn-án àti lóru. Àánú lórúkọ mi.
Áńgẹ́lì àánú, káàbọ̀. Wo gbogbo ìyà tí mo bá ẹnìkejì mi jẹ lóru àti lọ́sàn-án àti ní àṣálẹ́ pẹ̀lú òwúrọ̀ kùtùkùtù, èmi àtẹnìkejì mi ni bá a ṣe ń gun òkè lágùn pẹ̀tẹ́lẹ̀. Àkókò ire rẹ̀ wá dé yìí, wá wèrè tó wá dé yìí, kò sẹ́ni tó rí ìgbà nínú ìran rẹ̀ rí. Pàápàá ìgbédìde ẹnìkejì mi, òun ló jẹ́ kí àwọn èèyàn tó kù mí ní ìgbédìde. Tí ẹnìkejì mi ò bá rí ìgbédìde, àwọn èèyàn wọ̀nyí wá kú sínú òkú òṣẹ́ni. Ẹnìkejì mi ló ti sùn sílẹ̀ yìí. Áńgẹ́lì àánú, jẹ́ kí àánú Olúwa tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ jẹ́ kó fọ́ọ̀mù lórí ẹnìkejì.
Òjìji ògo, ẹni tí inú Olódùmarè bá dùn sí ní rán mi kí n lọ rè jíṣẹ́ fún. Kinní kan ò yí ọ sórí olubi tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan kó lọ yóò lọ fẹ̀kàntẹ́lẹ̀. Àtìgbà ìbí ìránṣẹ́kùnrin ó ní a ti gbọ́dọ̀ yáyà ibi ìdínú tí ibi fi lọ. Ìwọ nìkan tó jẹ́ ògo ló lè bá rìn títí. Àmọ́ àṣírí kan ń bẹ tó mọ̀, kinní kan ń bẹ nínú ìdílé wọn tó fààyè gba ibi nínú ayé rẹ̀. Wọ́n ń pè ní ẹ̀mí ògódé ẹ̀mí pin. Wá jẹ́ ń ṣàlàyé díẹ̀ sí fún ọ kó lè yí ọ wípé ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ tí ò bá nídìí. Ẹ̀mí ògódé ẹ̀mí pin o, níbikíbi tó o bá wà, má bọ̀, káàbọ̀.
Òjíṣẹ́ lóye tó fi ń yọ mí lẹ́nu, ẹnu iṣẹ́ mo wà lóye tó fi pè mí.
Gbọ́, ǹjẹ́ o tiẹ̀ mọ ẹni tó dúró yìí?
Òjìjí ògo, mo mọ̀.
Èmi mọ̀ pé ẹnu iṣẹ́ ló wà.
Bẹ́ẹ̀.
Òjíṣẹ́ ńlá kan ní ọ́.
Bẹ́ẹ̀.
Bí wọn ò bá sì rán níṣẹ́, o kì í déédéé jẹ.
Lóòótọ́ ni.
Ẹ̀yìn òjìji ògo, ẹ̀mí ògo dé ẹ̀mí pin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ ní, níbo ni wọ́n báṣẹ́ dé lórí ọ̀rọ̀ ìránṣẹ́ yìí?
Èmi mo ti ń bẹ̀ ní kejì rẹ̀ ṣiṣẹ́ láti ìran kínní, wọ́n sì bá dé ìran keje. Ògo rẹ̀ rèé, kò sì lè rí ìgbà.
Bọ́ bá wá ṣe bẹ́ẹ̀ lórí, nítòótọ́ ni ìwé mímọ́ sọ o pé àwọn tó rí wọn ti pẹ́ ó ti pa wọ́n jẹ. Ìwé Jeremáyà orí 50 ẹsẹ̀ 7, àwọn ọ̀tá wọn sì wí pé àwọn ò jẹ̀bi, ó nítorí wọ́n ti ṣẹ̀ sí ibùgbé òdodo, àní Ọlọ́run àwọn baba ńlá wọn. Wá gbọ́, èmi ni àánú tí mò ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́ bàbá mi. Iwájú Olúwa ni èmi fẹ́ ṣiṣẹ́. Ẹnikẹ́ni tí Olódùmarè bá rán mi wá sínú ìrìn àjò ẹ̀ pé kí n dá sí, kò sí irú ogun tó lè borí onítọ̀hún. Òjìji ògo rèé, ẹ̀ẹ́dì oríṣẹ́ ṣe lórí alábàárìn rẹ̀. Wá gbọ́ o, nítòótọ́ ni pé àwọn bàbá jẹ èso àjàrà, àbí òwe tí wọ́n fi kọ́ Ọlọ́run kan?
Bẹ́ẹ̀ ni, òun ni. Bàbá ti jẹ èso àjàrà, èyí ń kan àwọn ọmọ, á sì bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kínní títí dé ìran keje.
Àbí ká sọ pé ìwọ ni ẹ̀mí ẹ̀bí ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi ni ẹ̀jẹ̀ náà ti ń ké fún ẹ̀san.
Ìwọ kọ́ o. Ẹ̀jẹ̀ kan wà tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi tí a ta sílẹ̀ lórí igi Kábárì nítorí ìránṣẹ́kùnrin. Wa máa gbọ́, nítòótọ́ ni pé àwọn bàbá jẹ èso àjàrà, eyín sì ń kan àwọn ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́? Má pa òwe yìí mọ́. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí 18 ẹsẹ̀ 20 wípé ẹ má pòwe yìí lẹ́nu yín mọ́ pé àwọn bàbá jèso àjàrà, eyín kan àwọn ọmọ. Àìṣedédé aláìṣedédé ni kálukú ó máa rù káàkiri. Nítòótọ́ ni pé àwọn tó rí wọn ti pa wọ́n jẹ. Nínú ìwé Jeremáyà orí 50 ẹsẹ̀ 7, ó ní àwọn ọ̀tá wọn sì wí pé àwọn ò jẹ̀bi. Bí ìwọ ti sọ pé ò jẹ̀bi. Òdodo olódodo ó ní yóò wà lórí rẹ̀. Jẹ́ ìwọ rántí pé ìwé Sáàmù Orí 51, ó wí pé ṣàánú fún wa Ọlọ́run, gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, torí èmi mọ̀ pé ẹ̀jẹ̀ ìdílé ni wọ́n fi ń ṣiṣẹ́ lórí ayé.
Bẹ́ẹ̀ ni, èmi ní ẹ̀jẹ̀ náà, èmi ní ẹ̀jẹ̀ tí a sọ.
Bọ́ bá wá ṣèwọ ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kan ti wá wà, òun ni ẹ̀jẹ̀ Jésù tí a ta sílẹ̀ lórí igi Kábárì, tí ń ṣiṣẹ́ àánú àti ẹ̀san lórí àwọn ìkà ènìyàn. Fún ìdí èyí, ẹ̀jẹ̀ yìí ń ké fún ẹ̀san ń èmi àánú ṣe ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀ láti ran òjìji ògo rẹ̀ lọ́wọ́.
Irọ́, kò lè rí ìrànlọ́wọ́ gbà, torí láti ìgbà ìwáṣẹ̀ wá lèmi ti ń ṣiṣẹ́, wọ́n sì báṣẹ́ dórí ìran keje.
Wàá máa gbọ́, láti ìsinsìnyí lọ, òpin dé bá ọ lórí ìrìn àjò rẹ̀. Mo wá pàṣẹ fún ọ, ìwọ ẹ̀mí ògódé, ẹ̀mí pin, àṣẹ mi ní lára rẹ̀ látọ̀dọ̀ Olódùmarè pé kí iná Olúwa kó ju ọ̀run, kí ìwọ kó fi ayé ìránṣẹ́ yìí sílẹ̀ láti ìsinsìnyí lọ. Padà lẹ́yìn rẹ̀, gbogbo ìdílé wọn, bó ti wulẹ̀ kí wọ́n dẹ́ṣẹ̀ tó, ò nípa lórí eléyìí mọ́ o, nítorí ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ẹ̀san lórí rẹ̀. Òjijì ògo, wákàtí tó fún ọ, mo kí ọ kú oríire, o kú àṣeyọrí. Sórí ìwọ àtàlábàárìn rẹ, òun ló kù tẹ́ẹ̀jọ mọ́ rìnrìn àjò ayé yín báyìí. Ṣùgbọ́n kinní kan ló ṣe, o ò lè yá láàrin ìṣẹ́jú àyà o, ọ padà sáàyè rẹ báyìí. Àmọ́ kó tó padà sáàyè rẹ, ìwọ fúnra rẹ náà ni kó o fi ẹnu ara rẹ pé yóò dá ọ lóhùn, torí èmi àánú tí ń ṣiṣẹ́ lórí ìtẹ́ ìdájọ́, mò ń bẹ pẹ̀lú rẹ̀. Ìwọ àti alábàárìn rẹ, ẹ ṣetán láti máa rí ilé ayé gbé. Ẹ bí èmi àánú ọ̀bá dá sí rìn àjò èèyàn, onítọ̀hún ọmọ ṣe lásán ni. Òjijì ògo, a fún ọ láṣẹ báyìí, ó yá, bá alábàárìn rẹ sọ̀rọ̀, ó láṣẹ láti jí.
Áńgẹ́lì àánú, ìránṣẹ́ ọ̀gá ògo, àṣẹ lóòótọ́ ní ọ̀rọ̀ Olúwa wípé ohun gbogbo lè yí padà, ṣùgbọ́n díẹ̀ nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láìṣẹ. Èyí jẹ́ kó dá mi lójú pé lóòótọ́ lóòótọ́ ìwọ àánú ò ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú Olúwa, mo láǹfààní láti jí ìkejì mi.
Ó láǹfààní àti jí. Àánú ti ṣiṣẹ́ fún ọ àti ìwọ àtàlábàárìn rẹ.
Ẹnì kejì mi, dìde! Ẹnì kejì mi, dìde! Ẹnì kejì mi, dìde!
Bẹ́ẹ̀ni, wákàtí tó fún láti di alààyè, ṣùgbọ́n kò ní lè dédé di alààyè àfi kí wọ́n fúnra rẹ padà sáàyè rẹ. Mo pàṣẹ fún ọ, òjijì ògo, padà sí àyè rẹ kí ìwọ àtàlábàárìn rẹ lè rí ayé lò. Àmọ́ mo fi ń dá ọ lójú pé èmi àánú ò ní padà lẹ́yìn yín. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hello? Yes, sir. Yes. Mr. Ajayi lẹ́ ń bá sọ̀rọ̀, sir. Yes, sir. Ah, ẹ ti ń pè mí láti ìjẹta, sir. Mi ò pick call kẹ̀. Ah, okay, last call tẹ fún mi náà lélẹ́yìí tẹ fẹ́. Ah, ẹ má bínú, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Okay. Láti Diamond Company, sir. Yes, sir. Ẹ ti send out láti 500 million account mi, sir. Ó tọ́ ni, sir. Mi mọ̀. Okay. Ilé ti wà lẹ̀ fún mi àti mọ́tò. Ah. Yes, sir. Okay, tomorrow morning, sir. I will be there, sir. Yes, sir. Early tomorrow morning. Kí wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò àti document ilé ní Lẹ́kí. Ah, ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Ah, yes, sir. Yes, sir. Ah, yes, sir. Very early morning tomorrow, sir. Màá bá yín lọ́fíìsì, sir. Yes, sir. Kí wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò àti ilé. Yes, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ah, Olúwa ṣé o. Olúwa ṣé. Kí ló tẹ̀ mú mi sùn? Wọ́n lọ ti ń pè mí láti jẹta. Ah, last call kẹ̀. At last, Olúwa. Ẹ padà gbógo fọ́lẹ̀ mi. At last, ògo tí ìran mi ò rí lórí.
Ẹ padà gbé ilé mi lọ́wọ́. At last, mo padà fi ìwé ìṣeun rere láyé ha láì mọyì ọdún. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Alábàálẹ̀ ẹ̀kú ṣe mi. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Wo ìránṣẹ́ tó ń wò mí, ó sì ń wòran, ìran ló sì ń wò. Jẹ́ kí iye rẹ̀ ṣí. Jájọ sáì gbàdúrà kan, jásá gbàdúrà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan, gbé ìmọ̀kan tó. Olúwa, ogun ògo díẹ̀ mi pin láyé mi, ẹgbiná sọnù, ẹgbiná sọnù. Ọyẹ sọdàdúrà. Oh my God, oh my Jésù Olúwa wa, àmín. Gbọ́ mi, bó ṣe ń ṣẹlẹ̀ ní ayé àwọn kan lórí yẹn, ogun ògo díẹ̀ mi pin. Gbọ́ mi màsà, àsọtẹ́lẹ̀ rèé, kò kàn tẹ́ ṣe àmì kan pẹ̀lú fáyà mẹ́ta. Gbogbo agbára ògo díẹ̀ mi pin tó ń lo ìjọba nínú bàbá àtìyá rẹ, tó ń pa ọmọ ológo sí koríta ògo, ní orúkọ Jésù, ó gbiná sọnù lára rẹ lẹ́nìí. Oh my God, bá mi ṣe ẹ̀ fún èèyàn méje bí wọn náà ṣe jàǹfààní ẹ̀, jẹ́ káwọn mi jàǹfààní yèrè yìí. Fi ránṣẹ́ fún èèyàn méje. Tó o bá fi lè ránṣẹ́ láàrin ọjọ́ 7, ìyípadà báyé rẹ. Jésù Olúwa wa, àmín.